Ní bàọ́lọ́jì ní èdè Yorùbá, orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. Ní òní, a ó ṣàgbéyẹ̀wò ẹ̀kọ́ tuntun, àkórí tuntun tí ó sọ wípé àwọn ìṣe sẹ́ẹ̀lì, cell processes. Àwọn ìṣe sẹ́ẹ̀lì ní gbogbo ohun tí sẹ́ẹ̀lì máa ń ṣe láti fi dáàbò bo ara rẹ̀, láti fi dàgbà àti láti máa ṣiṣẹ́ bí ó ti yẹ. Ẹ má gbàgbé, àwọn ìṣe sẹ́ẹ̀lì ní àwọn ohun gbogbo tí sẹ́ẹ̀lì máa ń ṣe láti fi dáàbò bo ara rẹ̀ àkọ́kọ́, láti fi dàgbà ẹ̀kejì, àti láti máa ṣiṣẹ́ gbogbo tí ó yẹ. Àwọn ìṣe yìí wọ́n ṣe pàtàkì fún ìgbésí ayé àti ìṣe àwọn sẹ́ẹ̀lì. Ó jẹ́ àwọn tó jẹ́ pé ó ṣe pàtàkì fún wọn láti máa ṣe lójoojúmọ́. Bó ti ṣe ṣe pàtàkì fún ènìyàn, ẹ̀dá ènìyàn láti máa ṣe ìdárayá, láti máa jẹun, láti máa mí sókè sódò. Bẹ́ẹ̀ náà ni àwọn sẹ́ẹ̀lì náà ní àwọn ohun tó ṣe kànńpá fún wọn gẹ́gẹ́ bí àdá alààyè ní ìpele tiwọn láti máa ṣe ní òrèkóòrè ní gbogbo ìgbà. Àkọ́kọ́ nínú wọn tí a pè ní ìṣe sẹ́ẹ̀lì yìí, òun ni ìtànkálẹ̀ tá a pè ní diffusion. Kí ni ìtànkálẹ̀? Ìtànkálẹ̀ jẹ́ ìrìnàjò àwọn èròjà láti ibi tí wọ́n pọ̀ sí lọ sí ibi tí wọn kò pọ̀ ní iye, títí tí wọn yóò fi di dọ́gbandọ́gba ní ibi tí wọ́n wà, èyí tí a pè ní equilibrium. Ìyẹn ni wípé ìtànkálẹ̀ yìí òun ni ìrìnàjò àwọn èròjà ní àgọ́ ara àwọn sẹ́ẹ̀lì yìí ní ibi tí wọ́n wọ́pọ̀ sí, níbi tó ń pọ̀ dáadáa. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní rìn títí títí tí dé ibi tí wọn kò sí tàbí tí wọn kò wọ́pọ̀ sí, títí tí gbogbo wọn ìrìn àjò, títí tí gbogbo èròjà yìí yóò fi di dọ́gbandọ́gba ní àgọ́ ara wọn tàbí ní ibì kan. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ irú rẹ̀, òun ni ìrìnàjò afẹ́fẹ́ mímọ́ tá pè ní oxygen àti ìrìnàjò afẹ́fẹ́ olóró tá pè ní carbon dioxide ní inú mímí sókè sódò. Tí a bá wò ó, tí a bá mí afẹ́fẹ́ mímọ́ tí a gbé sí inú, ní ìta, ní àyíká tí afẹ́fẹ́ mímọ́ yìí wà, afẹ́fẹ́ mímọ́ pọ̀ níbẹ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ní inú wa wọn kò pọ̀ ní ibẹ̀ dáradára. So àwọn afẹ́fẹ́ yìí yóò wá láti ibi tó pọ̀ dáradára. Agbára wípé wọ́n pọ̀ yìí ló máa gbé wọn wọ inú níbi tí kò pọ̀ sí. Bákan náà ni afẹ́fẹ́ olóró tá a pè ní carbon dioxide yìí náà, ní inú wa wọ́n pọ̀ rẹpẹtẹ. Agbára wípé wọ́n pọ̀ nínú wa yìí ni wọn yóò fi gbé ara wọn jáde lọ sí òde níbi tí wọn kò pọ̀ sí. Ẹ jẹ́ ká sì wo lára àwọn àbùdá tí ó wà fún ìtànkálẹ̀ ni wípé àkọ́kọ́ níbẹ̀, kò nílò agbára, kò sí wípé wọ́n gbọ́dọ̀ fi agbára káká láti máa ṣe wọ́n. Ìkejì níbẹ̀ ni pé bí èròjà yìí bá ṣe pọ̀ tó ni ìtànkálẹ̀ náà yóò ṣe pọ̀ tó. Tí wọ́n bá pọ̀ dáradára, yóò jẹ́ kí ìrìn ìtànkálẹ̀ yìí kó yá. Èyí tí ó kẹ́yìn níbẹ̀ ni pé bí ibi ìgbáradì bá ṣe tó, bẹ́ẹ̀ ni ìtànkálẹ̀ náà yóò ṣe yára tó. Ibi ìgbáradì yìí, ibi tí ìtànkálẹ̀ bá ti ń ṣẹlẹ̀, tí ojú ibẹ̀ tó bá pọ̀ dáradára, yóò mú kí ìtànkálẹ̀ náà kó yá. Ẹ ṣé.